Ọ̀gbẹ̀rì tí gbá àwọ̀ tí gbá àwọ̀ tí gbá àwọ̀ ooo. Ọ̀gbẹ̀rì tí gbá àwọ̀ ooo.
Ẹ kú kalẹ̀ gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Mo kí wa ní méje mẹ́jọ o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní òkè òkun, ẹ rọ́wọ́ mú, ẹ rí ṣe ọ̀nà yín ọ̀la, ẹ ní parẹ́ májò o. Ẹ ní jò sájò, àjò ó jò fún yín. Ẹni ó bá jò sájò, wọn á ní lágbájá 20 ọdún nìyí tó ti lọ Amẹ́ríkà. Èyí ilé kọ̀kọ́, èyí ilẹ̀ kọ̀ra. Tí wọ́n bá ní níbo ní tó ń gbé, wọn á níta ní sùn. Gbogbo etí tó bá gbọ́ mi, ayé yín ò ní rí bẹ́ẹ̀. Ẹ ní gbáyé mánéèjì. Ìka wá ọ̀wá wá mí sí, ayé ò ní nà sí yín. Ẹ ní wà bákan náà bí omi adágún. Ẹ rí gbogbo ọmọ Yorùbá tó wà ní gbèrè ọ̀sà. Nàìjíríà ni, Kútọ́nù ni, Abidjan ni, Ghana ni, Niger ni, Liberia ni, bẹ́ẹ̀ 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 lọ. Jámánì ní gbogbo gbogbo ní gbogbo àgbáńlá ayé. Á dára fún yín, kò ní dá àlẹ́ mọ́ yín lọ́wọ́. Gbogbo kòtò tí ọ̀tá gbẹ́ kalẹ̀ wọ́n jì sí tọmọtọmọ. Èròǹgbà kan ló bá alákàn, ó wa yẹ̀pẹ̀ jáde, ó fẹ́ fi kọ́lé ni, kò sì rí yẹ̀pẹ̀ náà fi kọ́lé. Gbogbo ẹni tí ń torí yín sáré wọlé aláwo, sọ wọlé ọlọ́pẹ̀, gbogbo ohun tí wọ́n ṣe, àwọn náà wọ́n bẹ̀rẹ̀ gbé. Ẹ sàmí tọmọtọmọ. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ìtumọ̀ àlá tó péye. Tí àgbàrá ńlá bá ń gbé èèyàn lọ, kí ló túmọ̀ sí? Gbogbo etí tí ń gbọ́ mi o, àgbàrá ayé ò ní gbé yín lọ. Wèrè èèyàn ní sọ pé àlágọ̀. Wèrè èèyàn ní sọ pé àlágọ̀. Dìdìrín kan ń bẹ, ẹnìkan sọ fún pé òun máa lálàyé pé òun bára òun ní sùkúù tóun ti kàwé láti bí 20 ọdún, tóun ti kú gbogbo gbà lòun máa kódà bóun sùn lọ́sàn-án òun ọ̀bàrà òun máa ní à. Wọ́n ní kó lọ ra báàgì tuntun, ọlọ́fẹ́ bẹ̀rẹ̀ sùkúù, ọfẹ́ ka sùkúù sí nìyẹn. Ẹ̀rí nǹkan ẹ̀rẹ́ ni ọ fọ̀rọ̀ lọ. Inú ìpọ́njú burúkú ló ń tọ̀hún sí wa. Láì mọ̀ pé ayé ti dá a dúró, wọ́n dá a dúró tògótògó ẹ̀wọ̀n òjò orí bi lọ. Wọ́n ti ti àkáǹtì rẹ̀. Ìyà ó jẹ́ ń tẹ̀ wọ́n àjẹdálẹ́ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ìyà ò ní jẹ yín o. Tí àgbàrá òjò bá ń gbé ni lọ, àgbàrá ńlá báyìí tí bá ń gbé ni lọ, kì í ṣe àlá tó dáa o. Kì í ṣe àlá tó dáa. Kì í ṣe àlá tó dáa. Ìrìn àjò ń tọ̀hún, ìnira ọ̀pọ̀ mẹ́ẹ̀. Ó ń tọ̀ wọ́n máa tinú ogun bọ́nú ogun ni. Wọ́n máa tinú ogun bọ́nú ogun ni. A máa wá tu àwa láyè ní ṣẹṣẹṣẹ. Tó bá jẹ́ pé bí àgbàrá yìí ṣe ń gbé e lọ, ó rí nǹkan dìmú. Ẹ gbọ́, ó rí nǹkan dìmú tó fi yọ kúrò ńbẹ̀ báríkà rẹ̀. Èyí tí jẹ́ pé ó fèsì ṣòro díẹ̀, ṣùgbọ́n ò ní pẹ́ bọ́ kúrò ní ogun náà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé bí àgbàrá yìí ṣe ń gbé òǹtọ̀hún lọ, kò rí nǹkan kan dìmú.
Ń pariwo ẹgbàmí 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 títí tó fi ké jájú ayé. Olúwa rẹ̀, ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀ o, ṣùgbọ́n má dé mọ́ra. Gbìyànjú kó pariwo síta kí wọ́n ṣàdúà fún ọ. Ó jókòó láàrin àwọn èèyàn, wọ́n ṣàdúà fún ọ. Kò ṣe sàrà àkọ́pọ̀. Ọ̀gbọ́n mo wí fún ọ, kò ṣe sàrà àkọ́pọ̀. Gbàgbára rẹ bá ká àwẹ̀ tó ọba ní ọ̀sà gbà á, iye tágbára rẹ bá ká, kọ ọ̀rọ̀ àlá rẹ sínú àwẹ̀ yìí. Má jẹ́ nìkan ó pé omi ewúrẹ́ wá, má jẹ́ nìkan ó pé ọmọ àgbò wá, n tó sì mo ti sọ fún ọ. Tàbí kò ṣe sàrà dùnú. Bóòlù àti ṣe sàrà dùnú lọ́rọ̀ àgbáríjọpọ̀ èso Jésù gan wà bí àtìrìké, wọn náà jẹ́ ń bẹ̀ gbé fáwọn ọmọ wẹ́wẹ́ tàbí kò gbé fáwọn oníbàárà wọn bọ̀ jẹ́. Bí ewu náà bá ń bọ̀, Elédùà yóò gbé ọyọ kúrò ńbẹ̀. Ogun náà ní borí rẹ̀. Ó di mélòó? Ó di méjì. Tó bá jẹ́ pé bí àgbàrá òjò ńláńlá ní ń bọ̀ lọ́ọ̀kan, ìwọ sì òun rìn bọ̀, làgbàrá òjò yìí ń bọ̀ lọ́ọ̀kan, bó ti fẹ́ kàn án lára, ọ̀sáré fò sí ẹ̀gbẹ́ kan, àgbàrá òjò yìí ó ń lọ, ọ̀sán wò ó ti ń lọ. Ọ̀tọ̀ tó ní túmọ̀ rẹ̀ o. Ọ̀tọ̀ ní túmọ̀ rẹ̀ o. Tí o bá fẹ́ lọ ibì kan ní àsìkò yìí, àbọ̀ fẹ́ ṣe nǹkan kankan ní àsìkò yìí, fúnra ara rẹ̀ wọ́n gan ó rí, ó fojú ara rẹ̀ rí wàhálà tí ń ṣẹlẹ̀ kó tó dáwọ́lé. Ẹ̀jẹ̀ má pẹ̀rẹ̀ wá. Káìpẹ́ ó fẹ́ ṣe òwò kan nígbà yẹn, ó sì rí páwọn tí ń ṣerú òwò yẹn wọ́n ń pariwo gbèsè gbèsè, ọjà ọ̀yá ọ̀sọ́jà, ó sì wù ọkọ̀ tarú ọjà yẹn, má dáwọ́lé, ṣe sùúrù, jásìkò gerí àsìkò. Tó bá dáwọ́lé ńgbà yẹn, ariwo tí ó padà, ariwo gbèsè tí wọ́n jẹ yóò ju tàwọn títí ń pè síwájú rẹ̀ lọ. Ẹ̀gbọ́n mo wí fún yín ni. Tàbí ọ̀fẹ́ ọ̀sáfẹ́ kówó lé nǹkan kan lórí, tàbí bóyá nìkan ló ní kọ yáwọn lówó kan ńgbà yẹn tí wàá sọ pé dákun yá mi, ha, ń fi fún ọ nígbà ń fi fún ọ, tọ́ ọ bá fún o ò ní rí owó rẹ̀ gbà mọ́, bẹ́ẹ̀ jàjù bẹ́ẹ̀ lọ́dọ̀ la, o ò ní rí kọ́bọ̀ gbà padà, ó kó gbèsè ní ọjà sí. Ẹ gbọ́n mo wí fún yín. Ọ̀nà tí àlá àgbàrá pín sí ọ̀pọ̀ ló jantírẹ́rẹ́. Eléyìí jẹ́ ọ̀nà àkọ́kọ́ tá a kọ̀ mú wá fún wa lónìí. Ẹ mú ọ̀dọ̀. Àgbàrá ayé ó kéré ó tóbi, kò ní gbé wa lọ́mọ lọ́wọ́, kò ní gbé wa láya lọ́wọ́, kò ní gbé ìdílé wa lọ́wọ́. Àgbàrá òjò alákànni tó kẹnu, tó jẹ́ pé gbogbo nǹkan ló kó sínú, kìí ṣe àlá tá a tú ní tukutu. Bó ṣe jẹ́ mo wí fún ọ nù. Eléyìí ó jẹ́ part one rẹ̀.
Òkùnkùn lápá ní máyà dá.
Tàtàtà ìgbà wo tẹ́tẹ́tẹ́ ìgbà rẹ̀ ọ̀gbẹ̀rì tí ká ayé wẹ̀kúndé ọ̀run o. Ìbà fún ẹ.
Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè fún ìwé ìtumọ̀ àlá tí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ṣe, ó ti tán, ó ti tán. Àwọn fídíò mi kan tí mo post fún wa, fídíò náà ti pẹ́ o, ó ti lé lọ́dún 5 o. Ìwé náà ti jáde àti tà á tán. Àwọn tó dà fáwọn èyí tí ń bẹ lọ́wọ́ wa, wọ́n ti sanwó rẹ̀, àtà síta.
Ìwé mi la ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé jáde fresh tí ó jẹ́ part three, tí ó jẹ́ part three. Ẹ̀rù àwọn onípáyẹ́rẹ́sì ní ń bà wá ní òjá àmọ̀ bá ti ṣe, torí ẹ̀ láì kọ́ ìṣẹ́nu kẹ́mú, torí ẹ̀ láì ṣẹnu kẹ́mú. Ọ̀pọ̀lọpọ̀ fídíò wa làwọn èèyàn ti lọ lò ó, àwọn èèyàn ń lò mí, wọ́n ń change ẹ̀ sí English oríṣiríṣiríṣi, torí ẹ̀ ní jẹ́ kí n máa ṣẹ́wọ́ kù díẹ̀díẹ̀. Wọ́n lé wa títí lórí Facebook náà láì dára WhatsApp, torí ọjọ́ lébi ti pẹ́ ní olórin, àwọn tó mọ̀ wá lọ́mọ̀ wá o. A kì í bá a mọ̀. Ẹ fẹ́ bẹ̀rẹ̀ lórí ìrìn àjò yín, lórí iṣẹ́ yín, lórí àwọn ọmọ yín, ẹ kàn sí mi ní WhatsApp. Ẹ sanwó o, ẹ sanwó. Nọ́mbà wo lẹ́yìn fi darapọ̀ mọ́ wa ní WhatsApp? Sẹ́rí WhatsApp tí ń fi ilẹ̀ yìí, any country tí ń bá lọ láyé, WhatsApp eléyìí kì í yà mí. Òun ni kẹ́ ẹ máa tájẹ̀tì +2348032983298. Ẹ mú ọ́dọ̀ nọ́mbà tí mo jù ú lẹ̀, mú ọ́dọ̀ kò séèfù ẹ̀. Ẹ ọ̀gbọ́n mo ṣe wí àní +2348032983298. Mú ọ́dọ̀ ni o, kò tọ́jú ẹ̀ dáadáa. Tẹ́ bá ti pe nọ́mbà yìí tí ó bá ti lọ, kẹ́ mọ̀ pé sí lórílẹ̀‐èdè Nàìjíríà nù. Ẹ pe nọ́mbà Kútọ́nù mi. Tóun náà bá ti tó lọ, sí lórílẹ̀‐èdè Kútọ́nù nù, ó tún ti lọ kọ́ńtírì mi nù. Nọ́mbà Kútọ́nù rèé o, +22954651928. Ẹ gbọ́ dáadáa, +22954651928. WhatsApp ti Nàìjíríà yẹn ni kẹ́ ẹ máa lò láti fi bá mi sọ̀rọ̀, torí pé tí n bá fún yín ní mẹ́sẹ̀gì orí ẹ̀ ní ti dá yín lóhùn. Àwọn nọ́mbà mi yòókù ẹ máa bá ní, mo máa ń post wọn lórí YouTube, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn mọ́bi tó yẹ kó ti yẹ kó bá mi sọ̀rọ̀, torí ẹ̀ mo fi nọ́mbà méjì ló kù tí mo fi lẹ̀ ní orí ètò. Ṣùgbọ́n nísìn mò ń lo tàbí jẹ ẹyọ kan náà kún tó fi ń jẹ́ nọ́mbà mẹ́ta. Á dára fún wa o, á dára fún wa o. Ìwọ tó bá join WhatsApp group wa, má sẹ́ndì líǹkì o, má sẹ́ndì fídíò o, má sẹ́ndì stíkà o. Tó bá sẹ́ndì, wọ́n yọ kúrò ní o. Òfin tọrọ mọ́ nìyẹn o. Kì í sì ṣe pé tọ́ wọnú gúrùpù tọ́ máa lọ lé àwọn obìnrin kí o. Ọ gba ìpè o, ọ gba ìpè o. Ntọ́ bá bá wà, òun ni kò kọjú mọ́, òun ni kò kọjú mọ́ o. Ó sì jẹ́ nù, ìyẹn dúró bẹ́ẹ̀. A ní private group tó jẹ́ pé ibẹ̀ yẹn ọ máa béèrè àlá rẹ lọ́fẹ̀ẹ́. Àwọn iṣẹ́ kan la filẹ̀ ní òye ọ ni a ṣàlàyé fún ọ. Àbáwọn àlàyé nǹkan míì lọ́fẹ́ kálàyé ọ ni a máa ṣàlàyé rẹ̀ fún yín bẹ́ẹ̀ yékéyéké. Àmọ́ tọ́wọ́ bá wọbẹ̀, 5,000 ló fi wọbẹ̀, ó sì máa san 5,000 lóṣù tágbára rẹ̀ bá ka. Á dára fún wa o, á yẹ wa o, kò ní yẹ ẹ lẹ́ níta abẹ́lẹ́ lọ́wọ́ ó ṣe kò ní ṣe tọ́ta wa o. Ire o, ire kàkà.
Ẹ̀rọ òde òkòtò, Èdùmàrè kára ó rọ̀ wá o, ẹ̀rọ pẹ̀sẹ̀ ní tọmọ àwọ̀.
Mọ̀kànjú ọlá, mọ̀kànjú ọlá, kí ló dé tọrọ ayé ẹ̀ padà wá rí bó ṣe rí yìí? Àá pẹ̀lú bí mo ṣe ṣàlàyé fún ọ tó pé pa abẹ́rẹ́ lókun tọ̀. Bàbá àgbà,
Oyè mo wí bẹ́ẹ̀ lẹ́yìn àgbà jẹ́ ló tún fẹ́. Bá sọ tẹ́lẹ̀ fọ́ bá fẹ́ lọ́jọ́ àná. Kò sẹ́ni tí ó sọmọ rẹ̀ ní fáwí bẹ́ẹ̀. Mo pidánpidán, ìdánjá sásán. Mo dára títí àràrà mọ́lẹ̀. Bàbá, ṣé kí n mọ́tàn yín? Gbogbo ìgbìyànjú mi, pàbó ní ń já sí. Bàbá, ayé ti sú mi.
Mọ̀kànjú, bó ti ṣe rí nǹkan lọ́dà. Bàgbà bá ń bọ́mọ kékeré sọ̀rọ̀ tí mọ̀jẹ̀sí ń gùngì ọrùn bí ti rí nu, bí wọ́n bá ní kó o pè bí ti rí wá. Gbọ́, ọba ni kò tí ì bàjẹ́ o, bọ́ọ̀bá tún ní lẹ́nu mìíràn. Mọ̀kànjú, gba nọ́mbà yìí kó o pè é. Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ní gbogbo ayé màá fi. Ojúlówó ọmọ sẹ́yìn ní bàbá rẹ̀ tó gbé gbogbo ọgbọ́n àtinúdá táwọn àgbà fi ń jágbà lọ́mọ rẹ̀ Lukman lọ́wọ́.
Bí n bá ní tàn ọ́, kò sí gbogbo ìṣòro àbójòjò tá a bá gbé déwájú ọmọ Àyàndáre tẹ́lẹ̀dùmarè ò ní fàṣírí rẹ̀ hàn. Àfi bí èèyàn bá déwájú rẹ̀ lókù. Bí ìrìnàjò rẹ̀ bá wá ka mọ́ orílẹ̀-èdè Nàìjíríà, nọ́mbà tó pè sí rẹ̀ +234 8032983298. Òun náà ló sì lè fi bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp bọ́ǹbẹ nílé ni tàbí lókè òkun. Bí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà bá wá wà nílùú Kútọ́nù, nọ́mbà yìí ló lè fi kàn sí wọn tí ó ṣàlàyé ibi tó ti pàdé ẹ̀: +229 54 65 1928. Fọkànbalẹ̀ mọ́sọ̀jòjò ìbànújẹ́ mọ́. Bọ́ ọ bá lè débẹ̀, ọ̀rọ̀ rẹ̀ á gbọ́, kì í sọ̀rọ̀ àwàdà. Páńkó pè oníṣègùn ìbílẹ̀ akọ ìbò ti gbóyin ajá kàkà ni. Kò sí rúrúfẹ́ àìsàn tàbí ṣòro tó dojúkọ. Tó o bá ti dọ̀dọ̀ bàbá ọgbọ́n, gbogbo rẹ̀ pátápátá lọ́lọ́run ọba gbé fúyẹ̀. Nítorí pé Ọlọ́run gbọ́wọ́ rẹ̀ sí yanu. Agbára Ọlọ́run ni, kì í ṣèmọ̀ èèyàn.
Èdùmàrè